Àwọn eléyìí jí Felicia gbé lájúwọ̀n, orílẹ̀-èdè Benin ni wọ́n fẹ́ẹ́ sọdá sí. Ibi tí wọ́n ti ń tọ́jú ọmọbìnrin ọmọ ọdún 16 kan, Felicia Okechukwu, kí làákàyè ẹ̀ lè padà bọ̀ sípò ló wà báyìí, látàrí báwọn afurasí ajínigbé tí wọ́n ń fi ọmọdé ṣòwò ẹrú, Kazeem Moye, ẹni ọdún 25, àti Kúkọ̀yí Moye, ẹni 20 ọdún, ṣe jí ọmọbìnrin náà gbé. Bí kò bá sì jẹ́ ti ọ̀kadà bàjáàjì wọn tó yọnu ni, díẹ̀ ló kù kí wọ́n ráàyè sọdá sórílẹ̀‐èdè Benin ńlá ṣírí fi tú tọ́wọ́ sì bá wọn níyànà àgọ́. Alūkkóró àjọ aláàbò So-Safe nípìnlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Moruf Yusuf, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáláròyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kejì yìí. Yusuf ní lóòrèkóòrè làwọn ẹ̀ṣọ́ aláàbò So-Safe máa ń lọ yíká láti ṣàkíyèsí àwọn oníṣẹ́ ibi. Pàtiróòlù náà ni wọ́n ń ṣe lọ́wọ́ tí wọ́n fi kẹ́fín Kazeem àti Kúkọ̀yí pẹ̀lú ọmọbìnrin tí wọ́n fà lọ́wọ́ bíi ẹran ní nǹkan bíi aago 3 ìrọ̀lẹ́ lọ́jọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù kejì yìí. Ó lára fún àwọn So-Safe tí wọ́n rí wọn ni wọ́n bá lọ bá wọn láti béèrè ibi tí wọ́n ti ń bọ̀ àti ibi tí wọ́n ń lọ. Àmọ́ àlàyé táwọn afurasí náà ṣe kò jọra, ìdáhùn wọn ò sì já geere. Wọ́n tún béèrè lọ́wọ́ ọmọbìnrin náà bí tiẹ̀ ṣe jẹ́. Ó lóun ò mọ̀ wọ́n rí. Ó ní agbègbè Àjùwọ̀n sí Àkútè lòún ń gbé níjọba ìbílẹ̀ Ifọ̀ nípínlẹ̀ Ògùn. Ó lóun ò mọ̀gbà tí wọ́n mọ̀ọ́hún dé agbègbè Ìyànà Àgọ́ nítòsí Ìdí Ìrókò níbi tí wọ́n ti fẹ́ sọdá sórílẹ̀‐èdè Benin. Èyí ló mú káwọn agbófinró náà fi páńpẹ́ òfin gbé wọn. Nígbà tí wọ́n ṣèwádìí, àṣírí tú pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti ń wá àwọn afurasí ọ̀daràn méjèèjì yìí tẹ́lẹ̀. Wọ́n ló pẹ́ táwọn èèyàn ti ń mú ẹ̀sùn wọn wá lórí àṣà jíjí ọmọ ọlọ́mọ gbé lọ́ọ́ fi ṣẹrú. Wọ́n ní àfàìmọ̀ ni wọn kò ti ṣèpalára fọmọbìnrin náà torí làákàyè ẹ̀ kò jí pépé mọ́. Ṣá lójú ẹsẹ̀ ni wọ́n ti wọn àwọn afurasí náà sọ́kọ̀ pẹ̀lú ọ̀kadà tí wọ́n sọ di irinṣẹ́ ìjínigbé. Wọ́n sì lọ́ọ́ fà wọ́n lé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́wọ́ lẹ́ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Àjùwọ̀n fún ìwádìí tó lọ́ọ̀rìn kí wọ́n tó taari wọn sílé ẹjọ́. Wọ́n sì ti ṣètò fún Felicia láti rí ìtọ́jú ìwòsàn gbà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.